A kí ẹ̀yin ọmọ Ọlọ́run káàbọ̀ sí àkókò àsọtẹ́lẹ̀ ní Dáúsìsì Ọ̀ṣun, bí bàbá wa Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga bí wọ́n ti gbé lé lọ́wọ́ láti máa sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ ní wákàtí yìí tàbí ní ọ̀sẹ̀ yìí nínú ìwé Genesis orí 26 ẹsẹ̀ 12 àti 13. Ó ní nígbà náà ní Ísáàkì fúrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ ọ̀run mú ní ọdún náà, ó sì bù sí fún un. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì lọ síwájú, ó sì ń pọ̀ sí títí ó fi di ènìyàn ńlá gidigidi. Ó yẹ kí ènìyàn máa gba ìtọ́ni Ọlọ́run ní gbogbo ọ̀nà kéèyàn bá lè ṣe rere, kéèyàn bá tayọ. Arákùnrin yìí Ísákì ó ti wà ní Gérárì. Nínú ọkàn tirẹ̀, Ọlọ́run arínúróde olùmọ̀ràn ọkàn, ó ní ọkàn tirẹ̀, ó ti mọ̀ pé tó bá ti ṣe tán ní Gérárì, ó máa padà lọ sí Egypt. Ọlọ́run sì kọ sí pé má sọ̀kalẹ̀ lọ sí Egypt o, níbi tí àwọn bàbá rẹ ti jìyà rí, ṣùgbọ́n dúró ní Gérárì. Gérárì yìí ó sì wà yìí, aṣálẹ̀ ilẹ̀ ni, kò sóúnjẹ, kò sómi, kò sójò. Gbogbo àwọn tó wà ńbẹ̀ ni wọ́n gbìn tí wọ́n ro mú. Ṣùgbọ́n ní Gérárì ni Ísákì ti gbìn tó ti rí ọrọ̀ ọ̀run, tó ti rí ọrọ̀ ọ̀run. Mo kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ, nínú ìrìn àjò ayé ò ní ṣìnà. Lórúkọ Jésù ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ìwọ tó ń pinnu láti ní ìyàwó yẹn ò ní ṣìyàn. Ìwọ tó ń pinnu láti lọ sínú òyìnbó yẹn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Lórúkọ Jésù, Ọlọ́run fúnra rẹ̀ látòrí ìtẹ́ wá yóò yàn fún ọ. Lórúkọ Jésù, nínú ìrìn àjò yìí ò ní kàgbákò. Ó wá ní ó fúrúgbìn Ọlọ́run ìbùkún tó mú ní. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí. Níbẹ̀ àwọn kan ń ṣe rere, níbẹ̀ àwọn kan ń kọ́lé, níbẹ̀ àwọn kan ń ra mọ́tò ńlá. Nínú àwọn tí yóò ṣe rere lórílẹ̀-èdè yìí, bó ti wù kó le tó, lórúkọ Jésù ó yá lọ pẹ̀lú wọn. Lórúkọ Jésù mo ní kó pẹ̀lú wọn. Ó ló fúrúgbìn ní ilẹ̀ náà, ó sì ka ọrọ̀ ọ̀run. Nínú àwọn tí yóò dọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìwọ tó ń gbọ́ mi, ó yá lọ pẹ̀lú wọn. Ìwọ tó ń gbọ́ mi ní Dáúsìsì Ọ̀ṣun, nítòsí àti lọ́nà jíjìn rere, gbogbo ẹ̀yin ọmọ wa Dáúsìsì Ọ̀ṣun tẹ́ ẹ wà nílùú òyìnbó, ẹ gbọ́ mi, ẹ ti lọ sọ́hún, ẹ ó kọ́ wálé. Bí Ísákì ti fúrúgbìn tó rí ọrọ̀ ọ̀run, bí ẹ̀yin náà ti wà lọ́hùn, bí ẹ ti ń fúrúgbìn, ẹ ò rí ọrọ̀ ọ̀run, ẹ ò rí ọgọgọ́rùn. Ó ní Ísákì sì pọ̀ sí púpọ̀ púpọ̀. Lórúkọ Jésù, nínú rere gbogbo, nínú ògo, nínú àlùyọ, lórúkọ Jésù ó yá kẹ́ máa pọ̀ sí. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ó yá máa pọ̀ sí. Ìwọ tó ń wò mí, ó yá máa pọ̀ sí. Lórúkọ Jésù, ó mọ̀ ní ṣẹrú ayé. Lórúkọ Jésù, ó ní ṣẹrú ẹgbẹ́, ó ní dèrò ẹ̀yìn, ó ní dẹni ilẹ̀. Ibi tọ́lọ́run darí rẹ sí yẹn, níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, ibẹ̀ náà ni wàá ti tayọ. Lórúkọ Jésù mo ní wàá tayọ níbẹ̀. Lẹ́nu iṣẹ́ yẹn, wọ́n ń fi ìgbéga dùn ọ́, mọ̀ wọ́rì, nítorí pé o gbọ́ àsọtẹ́lẹ̀ lónìí. Lórúkọ Jésù ó yá gba ìgbéga yẹn. Lórúkọ Jésù ó yá gba àṣeyọrí yẹn. Lórúkọ Jésù ó yá gba ìrànlọ́wọ́ yẹn. Dádì yẹn, owó mi ní ọ́fíìsì yẹn, wọ́n ti gbé fáìlì rẹ pamọ́ sí abẹ́ rọ́ọ̀gì. Ẹ̀mí mímọ́ gbé jáde fún ọ fún ìgbéga rẹ. Ẹ̀mí mímọ́ gbé jáde fún ọ. Mo sọ pẹ̀lú àṣẹ ti bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, Ọlọ́run tó bá Ísákì rìnrìn àjò tí ìyà ò fi jẹ́ láyé, Ọlọ́run náà ó yá kó darapọ̀ mọ́ ìrìn àjò rẹ. Ìyà ò ní jẹ ọ́, ebi ò ní pa ọ́, ò ní mọ ìnira, ò ní mọ òṣì, ò ní mọ ìdààmú. Níbi tó wà yẹn, lẹ̀kùn àánú ṣí fún ọ, lẹ̀kùn ìbùkún ṣí fún ọ, lẹ̀kùn ìrànlọ́wọ́ ṣí fún ọ, lẹ̀kùn ìgbédìde ṣí fún ọ. Lórúkọ Jésù. Bíbélì sọ fún wa pé ó ní orí ló jẹ́, ó ní òní jẹ́ ìrù. Ìwọ tó ń gbọ́ mi tó ń wọ́ lọ́sẹ̀ yìí, orí ni wàá jẹ́, òní jẹ́ ìrù. Lórúkọ Jésù. Àwọn kan wà pàṣẹ ni wọ́n lórílẹ̀‐èdè àti ní ìpínlẹ̀. Nínú àwọn tí yóò bẹ̀rẹ̀ sí ní pàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àgbáyé, Olúwa kà ọ́ mọ́ wọn. Mo lórúkọ Jésù, Olúwa kà ọ́ mọ́ wọn. Ó ti ẹ̀ ronú ìgbéga yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi wá ọ rí. Eléyìí tó o ti ẹ̀ béèrè fún, ire tó o béèrè fún yẹn, ayọ̀ tó o béèrè fún yẹn, ìgbéga tó o béèrè fún yẹn, lórúkọ Jésù ó yá gbà á. Ẹ̀mí mọ́ yọ̀ǹda rẹ̀ fún ọ. Ìwọ tó ń gbọ́ mi yìí, jọ̀ọ́ mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run alààyè, mo fẹ́ kó bá mi ṣíà àsọtẹ́lẹ̀ yìí ní orí Facebook rẹ, ní WhatsApp rẹ, tàbí ìwọ tó ń wo àwọn nọ́mbà tó ń kọjá ní ìsàlẹ̀ àsọtẹ́lẹ̀ yìí, sẹ́ndì mẹ́sẹ̀gì rẹ síbẹ̀, sẹ́ndì àdúrà rẹ síbẹ̀, tẹ́sì sẹ́tímọ́nì rẹ síbẹ̀. Ó tiẹ̀ lè like, kó o lè like tàbí kó send ẹ̀ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ bó ṣe ń ṣe bẹ́ẹ̀. O ò ní wáyé asán, o ò ní pòfo láyé. Ṣẹ́ni lẹ́yìn àsọtẹ́lẹ̀, ẹ̀rí máa pọ̀ nínú àwọn tí yóò lẹ́rìí yẹn. Bó ti ń gbọ́ mi yẹn, ó yá pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni kó rí. Àṣẹ ọ̀run ti gùn. Ọlọ́run gbọ́ àdúrà náà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.